Wákàtí 48 ló kù o, ìwọ́de alágbára jákè-jádò orílẹ̀-èdè Nàìjíríà máa wáyé. Àwọn ọ̀dọ́ fárígá, àwọn ọ̀dọ́ làwọn ò ní í gbà. Wọ́n ní gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ yẹn, tàpò ara yín lẹ̀ ń sọ ọ́ sí. Àwa ò fẹ́ o. Aláàgbàṣe ìyàn mú láàrin ìlú. Ẹ ṣe ìtanijí owó náírà wa. Kò síṣẹ́, kò sóúnjẹ, kò sí ètò ààbò, ìyà ń jẹ mẹ̀kúnnù, ìyà ń jẹ aráàlú. Gbogbo bíná ṣe ń kú pípípí yìí ó tó gẹ́ẹ́. Iná mọ̀nàmọ́ná ṣe mọ̀nàmọ́ná ó tó gẹ́ẹ́, aláwa ò fẹ́. Bí gbogbo ariwo yìí ṣe ń lọ gèè, Akpabio àti Abbas tí wọ́n jẹ́ adarí ilé-ìgbìmọ̀ asòfin àgbà àti ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin, wọ́n ní ní wàràǹṣeṣà kí gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ kan pàdé lọ́la òde yìí, nítorí pé bí páńsá ò bá fura páńsá jáná, ajá tí ò dẹ̀ fura òun màlájà òun ṣe jìn. Kálù, Sanni, Barau lápá ọ̀dọ̀ tí wọ́n ń ké tantan pé ẹ̀yin ọ̀dọ́, a ní ẹ sì mẹ̀dọ̀, ẹ ṣàgbéjẹ́ mọ́wọ́, ẹ má ṣe pátápátá là á fọ́jú, okun ò kì í hó ruru káwa ruru. Afẹ́nifẹ́re lápá ọ̀dọ̀ tí wọ́n sọ pé àwọn ò máa fọwọ́ sí gbogbo ìwọ́de tó fẹ́ ṣẹlẹ̀ yìí o, kí wọ́n má dá Ayọ̀ Adébánjọ lóhùn. Ìbẹ́ kúkú mọ̀ pé Afẹ́nifẹ́re ti pín sí méjì, adarí méjì ló ní. Bàbá Reuben Fásọ̀rántì lọ́dọ̀ tí wọ́n sọ pé àwọn ò fọwọ́ kún ìwọ́de, gbogbo ìwọ́de tó bá fẹ́ ṣe kó gbìyànjú kó má tiẹ̀ ṣe rárá. Lápá ọ̀dọ̀ Pa Ayọ̀ Adébánjọ, àwọn yẹn sọ pé àwọn fọwọ́ sí ìwọ́de, kó lọ ṣèwọ́de. Àwọn ìjọba ìpínlẹ̀ Èkìtì, Gómìnà Dúróyè Dìrí tó ti ṣe gómìnà ńgbà kan rí, tó ti wá jẹ́ aṣòfin àgbà ní ìsìn, sọ pé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣèwọ́de, ẹ máa jọ̀ ọ́, ẹ má má ṣèwọ́de. Àmọ́ o, HURIWA, ìyẹn tó jẹ́ Human Rights Writers Association, tó jẹ́ ẹgbẹ́ kan tí kì í ṣe tìjọba ṣùgbọ́n tó ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn, sọ pé ìjọba àpapọ̀, kí ló dé tó jẹ́ wípé ẹ̀ ń fẹ́ máa sọ pé káyà àwọn èèyàn máa já sílẹ̀ fún nǹkan tí ò tó nǹkan? Ń bọ́kọ̀ fẹ́ gbé igi kan máa ṣèwọ́de ni, kì í ṣe pé wàhálà kan fẹ́ ṣẹlẹ̀. Àwọn ẹgbẹ́ míì náà tí kì í ṣe tìjọba, àwọn náà ń sọ pé ẹ̀yin ọ̀dọ́, lóòótọ́ o, èyí tó yẹ kẹ́ ẹ ṣe ni, àwa dẹ̀ wà digbí lẹ́yìn yín, ẹ kóra yín jọpọ̀ ní wọ́ọ́rọ́wọ́, ẹ ṣèwọ́de yín ní wọ́ọ́rọ́wọ́. Ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ ìjọba, ẹ béèrè lọ́wọ́ ìjọba. Ohanaeze Ndigbo, igun àwọn ọ̀dọ́ tí wọ́n sọ pé àwọn ò ṣèwọ́de oní gbogbo ẹkùn gúúsù ìlà oòrùn. Àmọ́ o, àwọn àgbààgbà ẹgbẹ́ APC lápá ọ̀dọ̀ tiwọn, àwọn náà ń kó àwọn èèyàn kan jọ láti sọ pé ìwọ́de ò gbọ́dọ̀ sí. Ẹ jọ̀ọ́, kí gan-an ni gbogbo rúgúdù yìí? Kí gan-an ni gbogbo wàhálà yìí? Èwo ló tó torí? Èwo ni ò tó torí? Ààrẹ Tinubu sọ pé kí ló dé táwọn èèyàn tiẹ̀ ṣe ń ṣèwọ́de? Ṣebí gbogbo nǹkan tó ń béèrè òun ti ń ṣe é, ṣebí gbogbo nǹkan tí wọ́n ní kóun ṣe, ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀ lòun ti ń ṣe. Ó ní pé képo wálé, àbí òun ti ní kó máa ta epo rọ̀bì fún Dangote àtàwọn iléeṣẹ́ ìfọpo mìíràn tó wà lórílẹ̀‐èdè, kó máa tà fún wọn lówó náírà, kó máa tà lówó dọ́là mọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Òun ti ní kó máa ta báàgì ìrẹsì kan ní 40,000 náírà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan dẹ̀ lòun tó ti ṣe. Kí ló ń fẹ́ tóun ò tún ṣe? Lóòótọ́, béèyàn bá máa wò ó, iná mọ̀nàmọ́ná tó wà lórílẹ̀‐èdè yìí, ó lóun ti gbìyànjú apá ọ̀dọ̀ tòun ń bẹ̀, iná ti ń dá sí i, kó ṣe òun lájẹ́, kó ṣe òun pẹ̀lẹ́, òun ti ń gbìyànjú. Àlọ́ ti ń lọ, àbọ̀ ti ń bọ̀ ń bọ̀ ní 30 ọjọ́ oṣù keje ọdún 2024. Wọ́n ní ìwọ́de máa bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2024.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.